TV wòsùwòbí.
Káforí balẹ̀ fọ́ọ̀lì o, olórí ayé. Alára kan yàn bẹ́ẹ̀, àjèrò kan yàn bẹ́ẹ̀, ọ̀ràngún nìkan lọ́gbà yàn bẹ́ẹ̀. Ìyẹn ni ìlú ó di ṣẹ́gi, ìwà ìwà là ń wá ìwà. Àwọn ọ̀tá olófin, irú èwo lẹ̀ ń ṣe, ìmọ̀ràn wo lẹ̀ ń gbà? Ìlú ọ̀dá méjì tọ́ba la ó ṣe, eríkú mọ́gúdù fi jẹ, ẹ̀fọ̀kú mọ́gúdù fi jẹ, mọ́gúdù ló mọ̀mọ́ kú o, lálá ìrẹ́ nìkan jẹ́. Ọba àwọn àgbà ti wàjà o, Adéyẹyè láìjọba. Adé kó pẹ́ lórí. Pẹ́ lórí. Kí bàtà kọ́ pẹ́ lẹ́sẹ̀. Pẹ́ lẹ́sẹ̀. Kábẹ̀bẹ̀ kọ́ pẹ́ lọ́wọ́. Pẹ́ lọ́wọ́. Akọ́yìn sí ọba Ọ̀gbọ́sùtì. Ṣe ló lé wọn lọ. Èjì màmá pa mí mọ́. Ojo màmá pọ́ mẹ́kun, ìjó wù mí mo tó adé. Ojo màmá padé tí o, dé tí o, léradé a, lémi lọ́wọ́, dúró jayé o. Ọ̀rìṣà fẹ́ ẹ bọ́ra kárí ọpẹ́ ọba wa.
Ààfin la máa parí ẹ̀ sí ní ìdájí láàárọ̀ yìí ni. Nígbà tá a bá parí ẹ̀ sáàfin, tá a bá wá sàrò fún bàbá, ibẹ̀ làwa àtàwọn ẹmẹsẹ̀ ti máa jáde. Àwa la máa àjọ máa sàrò nílé gbò. Wọ́n á jáde, wọ́n á lọ mú ajá. Àwa padà lọ lé, àlọ́ pèsè ohun tán máa jẹ, tán máa mú dè wọ́n. Tán máa ti májá tán, wọ́n á wá bá wa nílé. Ọ̀dọ̀ wa náà ti ń bọ̀, á sìn wọ́n wá ní báyìí. Wọ́n ti jẹ, wọ́n ti mu, wọ́n tún máa sìn wọ́n padà wá sáàfin.
Àgànná erin ló tún jẹ tẹ̀lé ṣèkarùndínlógún. Aláàfin Àjàgbó ló tún jẹ Aláàfin Ọ̀yọ́ ṣèkẹrìndínlógún 16. Eléyìí ń lo 140 years lórí oyè, òun ló pẹ́ jùlọ, ọdún 1639 lọ́wọ́ àpẹ́.
Ọdún ìbẹ̀rẹ̀ láti gbàjúre gbàjúre gan-an ló máa bẹ̀rẹ̀ ọdún yìí. So kó tó di pé a máa làgùn lẹ́ni, à làgùn lẹ́ni, bàbá wa ọba Ẹnìtàn kí wọ́n pẹ́ fún wa.
Ṣe nǹkan sí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Kábíyèsí, mo fẹ́ fi darí ọ̀rọ̀ àbíkú ó dópin láti wá yìí, kábíyèsí.
Ẹ̀yin olóyè, pé bọ́bọ̀ ń làágùn, irun ara ẹ̀ ni òjì á mọ̀. We've done all we could, Olórí Faramade and I. Ifatoki has tried. Kí ló kú bí yìí ò ṣe tán? Òkú bí yìí has also tried. Àwọn àgbà á máa pòwe pé tí náà ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ yìí tán lè kánná. Ẹ̀yin olóyè, ń ṣe bí ẹ ti wí. Ẹ ṣeun.
Kábíyèsí o.
Adíje òde o, díje òde o. Adé méjì òdì dání kọ́kọ́ dídí orúkọ nítorí àjọkù. Ọgbọ́n rírí ọgbọ́n ọdún o. Ọba ọdún kẹsàn-án oṣù. Ọmọ ìkàrà àwọn ẹ̀fọ́ kù. Èrò igbó èrò fà. Èrò igbó èrò fà. Ìwà bá mi gbọ́dọ̀ ní pèrègede ọ̀là ní pèrègede làbẹ́ olórí ìjà.
Now that this is done, when you conceive and she's of age, bring her for the ritual of separation.
Lọ́bọ̀ mi ìkórè dálọ́ ọ̀run péré péré.
Mọ̀ sí àárẹ̀ mi báyìí o. Adùnkẹ́ ọ̀rẹ́ mi ọlọ́wọ́ tí bíbò wà. Bóòní.
Ògún má ṣe bá wa jà lákàáyé má ti. Lákàáyé má ti wá lùgbó. Ògún má ṣe bá wa jà lákàáyé má ti wá o. Lákàáyé má ti wá o. Ògún má ṣe bá wa jà o.
Ògún má ṣe bá wa jà lákàáyé má ti wà lúgbó.
Lákàáyé má ti wá o. Ògún má ṣe bá wa jà o.
Ògún má ṣe bá wa jà lákàáyé má ti wà lúgbó.
Lákàáyé má ti wá o. Ògún má ṣe bá wa jà o.
Ògún má ṣe bá wa jà lákàáyé má ti wà lúgbó.
Lákàáyé má ti wá o. Ògún má ṣe bá wa jà o.
Ògún má ṣe bá wa jà
lákàáyé má ti wá. Lákàáyé má ti wá lùgbó. Ògún má ṣe bá wa jà lákàáyé má ti wá o.
Làkàyè má ti wá Ògún má ṣe bá wa jà o. Làkàyè má ṣe bá jà lákàáyé má ti wà lú. Má ti wà lúgbó. Làkàyè
Má ṣe bá wa jà, Ògún má ṣe bá wa jà lákàáyé
má ti wà lúgbó.
Let us go now.
Lọ́kọ̀ yóò, lọ́kọ̀ yóò, koríko odò tí rú mìnì mìnì, koríko odò tí rú mìnì mìnì, ó yá lé yá, ó yá tẹ̀lé ọ̀rẹ́ lé. Ògún yé, ògún yé, ògún yé, ògún yé mọ́yé. Ẹsẹ̀ ń kiri ọdẹ bẹ́ẹ̀ ní gbèrè ọdẹ. Ògúnlọ́gbọ́yọ̀, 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 ògúnlọ́gbọ́yọ̀ bẹ́ẹ̀ bá ń gbọ́ pọ̀kìtì pọ̀kìtì ló pọ̀ ọdẹ. Bẹ́ẹ̀ bá ń gbọ́ pọ̀kìtì pọ̀kìtì ló pọ̀ ọdẹ. Bẹ́ẹ̀ bá ń gbọ́ pọ̀kìtì pọ̀kìtì ló pọ̀ ọdẹ. Bẹ́ẹ̀ bá ń gbọ́ pọ̀kìtì pọ̀kìtì ló pọ̀ ọdẹ. Bẹ́ẹ̀ bá ń gbọ́ pọ̀kìtì pọ̀kìtì ló pọ̀ ọdẹ. Bẹ́ẹ̀ bá ń gbọ́ pọ̀kìtì pọ̀kìtì ló pọ̀ ọdẹ.
Olórí Faramade kò kú mọ́, ó dẹ̀ sì ní kú mọ́. Olórí, we're just coming from a ritual and you are the first set of people we will meet. That shows Ogun has answered our prayer. Olórí, ẹ bá máa kí kábíyèsí, ẹ bá ń sọ fún ọ pé màá yọjú sí wọn láàfin. Ẹ ṣé.
Àwọn wà ríra wa, àwọn wà ríra wa, olóbìnrin lọ́mẹ́dò. Olóbìnrin lọ́mẹ́dò. Olóbìnrin lọ́mẹ́dò. Olóbìnrin lọ́mẹ́dò. Olóbìnrin lọ́mẹ́dò.
Ogunleye, my love.
Kò kú mọ́, wọn ò sì rí ọ lánàá, ó dúró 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 wò rí ọ. Ah, what happened?
My mother did not allow me to go out yesterday. I'm sorry.
Kò kú mọ́, make sure we see today o at our usual place.
Okay, Ogunleye.
Kò kú mọ́.
Ogunleye, my love. The one whose eyes make my heart melt. The one whose voice make my soul. The one whose tame of the widest beast. Ogunleye, I love you so much.
Mọ́, onífẹ̀ẹ́ rẹ̀, ọmọ ni, àbọ̀ rí lójú mi ni.
I can't
Onífẹ̀ẹ́ rẹ̀. Kò kú mọ́, don't worry. After the festival, I will inform my father.
See, Ogunleye, I'm tired of this hide and seek love. Let us make our love known to everyone. I trust my father, the Kabiyesi. He will not deny me of my desire.
Kokumo, that is what I'm saying. I will tell my father, yes, so that he can speak to Kabiyesi on our behalf. I can't wait to be with you.
Me too.
Kokumo.
Ire lójú orí wa bire. Ire orí wa bire. Àti ìsọ̀rí nínú olóyìn iná bẹ́ẹ̀ yíyọ̀ mọ̀ ọ̀tún yóò wà láàrin. Lọ́mọ bí ẹni tó mèdè àyà bí ẹni tó kọ́ bẹ́ẹ̀ dání ẹni tó mọ̀ dáná mọ̀ ohun tó mẹ́lẹ̀ ń sọ. Ire tó lójú owó rí, ire lójú owó rí, ire lójú owó rí Musa. Ṣẹ̀kẹ̀rẹ̀ kì í bá wọn lè bàánújẹ́ ọmọ ní bá wọn lè bàánújẹ́ lọ́gbọ́dọ̀ Ẹlẹ́dùmarè ọba tiwa.
Ọdún Ògún yìí máa lárinrin. Inú kábíyèsí wa yóò sì dùn. Àwọn ọdẹ ló ń bọ̀ lọ́nà yìí. Àwọn àgbẹ̀, àwọn apẹja, àtàwọn èrò ìlú. Ọdún Ògún yìí yóò dùn.
Lọ́kàyé lọ́kàyé jẹ́ olúwo di girigiri ilé mi jà. Òkúlọ́kàyé òsì mọ́lẹ̀ olómìnira lọ́sàn-án lẹ́bi mọ̀ kí mọ̀ bóra. Níjẹ́ òkú torí òkè bọ̀, àṣẹ ló mú bóra. Ẹ̀rù ẹ̀jẹ̀ lọ́mú wọ̀, mmari wọ́n yẹ̀pẹ̀yẹ̀pẹ̀ lásán òkú náà. Bí kò bá sí onílé, a kò lè roko. Bí kò bá sí onílé, a kò lè yẹ̀nà. Bí kò bá sí onílé, àkókò dè kóbi ẹ̀rú síwájú. Wọ́n ní wọ́n ní òrìṣà, àbúrò rẹ̀ sáwọ̀ ìwà, wọ́n ní wọ́n ní òrìṣà, àjẹgbẹ́ kọ̀ lọ́mọ́mì. Yọ̀bọ̀gì ló kó wá, ọmọ wa ò borí ṣẹ́kù ọkọ àtaya wọn ò fojú sunkún ara. Òrìṣà òkè yé tẹ́wọ́ gbẹ́bọ́ wá ó wá. Oyin ládùn, oyin ládùn ọdún lé, lélẹ̀ ó fàdùn sáyé wa. Àgbẹ̀rẹ̀ kò bá dún dé, ọ̀gbìn ọ̀bọ̀ gidi ló kó wá. Ọmọ wa ò borí jẹ́kú ọkọ àtàyà wọn ò fojú sunkún ara. Òrìṣà òkè yé tẹ́wọ́ wẹ́bọ́ wá ó wá.
Ògúnyèmọyè! Ògúnyèmọyè! Bíbí! Bíbí! Ẹwà! Ẹwà o! Ẹwà o láìló ọba wa.
Ewa, ewa o, ewa o, láìló.
Face TV wòsùwòbí.